Ó máa ṣe apology, àdẹ́sán ₦50 million owó ìtanràn kan tó wà ní lẹ́tà yẹn nìyẹn. Sobi tọ́rọ̀ dé dúró nìyẹn, ó wá kù sọ́wọ́ wọn. Tẹ̀ fún àwọn tó jẹ́ agbẹnusọ tí ó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ bí ẹni wípé ó ṣojú wọn, bẹ́ẹ̀ ni páwọn ló mú ẹsẹ̀ dání, ṣáwọn làwọn ní pé kó bọ́ ṣòkòtò ẹni àbí ṣé gbà tó ń bá sòkò mọ̀gbà yẹn ní ìgbà tó gbogbo àwọn orúkọ báyẹn, case tí wọn ò le rárá. Ẹ má gbàgbé pé speaker ni wọ́n, so èyí tí wọ́n bá dẹ̀ fọn sí ẹnu, wọ́n máa fọn sí inú fèrè ni fèrè máa fọn síta. Case tí wọ́n kékeré ni, nítorí pé wọn ò ṣe ìwádìí. 50 million péré ni, torí pé àwọn yẹn ò ṣe ìwádìí kí wọ́n tó máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀rí ti wà ní ẹjọ́. Àwọn náà máa gba tiwọn bọ̀, wọn ò tí ì fi lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ kán fi lé wọn lọ́wọ́. Tó bá kà wọ́n náà rí i pé tó fi kàn wọ́n ò lé ń bẹ̀. I must confess to you, kì í ṣe pé mo fi ń ṣeré o, ní tó fi kàn wọ́n ò lé ń bẹ̀, torí àwọn gan ṣe mọ̀ pé àwọn gan kọ́ ni ló ṣẹ̀ṣẹ̀ yẹn, nítorí wọn ò ṣe ìwádìí. Adúrójà bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ Joseph Adúrójà kò pọ̀, just ₦50 million, but nítorí pé wọn ò ṣe ìwádìí kó tó di wípé wọ́n ń ṣe àwọn ènìyàn lọ́kàn, wọ́n wá ti dàbí bully, wọ́n tún ń bully ọmọ yẹn. Kẹ́ máa sọ̀rọ̀ ẹ nígbà tí ìyàwó dídì ìyàwó ilé tó ń gbé díẹ̀ fún kinní kan, ẹ ṣé ni mo latan ẹ ní nígbà tó ń ṣe kinní kan nǹkan tó ń latan tó ń fi gbogbo àwọn irú ọ̀rọ̀ yẹn tí ẹni tí wọ́n ní pé kọ́kàn ṣáà wọ́n á fún wọn ní ìwé, wọ́n á rí pé tí wọn ò lé ń bẹ̀. Ìyẹn tó bá lè ṣe ìwádìí, tó bá lè ṣe. Sobi tọ́rọ̀ dé dúró nìyẹn. A wá fẹ́ wo ẹni tó ń sọ irọ́, a fẹ́ wo ẹni tó ń parọ́, àtẹni tó ń pa irọ́, àtẹni tó ń pa òótọ́. Ẹ jáwé ẹni tó ń sọ, ẹni tó ń pa irọ́ àtẹni tó ń sọ òótọ́ nínú igun méjèèjì. Yèyé Oge Àìná, God bless you ma. A ti ń sọ látọjọ́ yìí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ bá client yín sọ̀rọ̀ wípé bí èèyàn bá fẹ́ bà tèèyàn jẹ́, má lo innocent person. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Bíbélì sọ pé ó ní abatẹnijẹ́ tó fi àpáàdì tó fi bo tiẹ̀ mọ́lẹ̀. Oníjọ́ tí abatẹnijẹ́ bá ti dẹ́kun àti máa banijẹ́, Ọlọ́run ẹ̀san á wá ké. Ọlọ́run ẹ̀san, abatẹnijẹ́ ṣe kó ti dákẹ́, ó ti ń relax, ó sì ti bàjẹ́ bọ̀, kò fẹ́, òun ò dẹ̀ fẹ́ retract gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ. Ó fẹ́ jẹ́ lọ bẹ́ẹ̀ pé kò dẹ̀ bà tèèyàn kan jẹ́, kó kàn wá sórí ìkànnì yìí, kó ṣe àwọn èèyàn lọ́nà, kó kàn bá tẹnìkan jẹ́, kó parọ́ mọ́, kó yín rọ́ mọ́, nítorí pé ẹnu fẹ́ dùn, nítorí o fẹ́ gòkè, nítorí pé o fẹ́ já ẹnìkan bọ́, ẹnìkan ló fẹ́ jábọ́, o wá àfẹ́, o fẹ́ já èèyàn ló wá fẹ́ fi jẹ́ èèyàn, o wá ẹni sọ pé o fẹ́ tún fẹ́ já ẹlòmíì bọ̀, tó wá dé èèyàn míì tó fẹ́ jábọ́, o tún wá fẹ́ jábọ́, o tún wá lo neutral person, ẹni tẹ́ jọ ní ìfàyàlú àyà, òòrù ọlá ọjọ́ kan, òòrù ọlá oorun kan tó wà láàrin yín, òòrù ọlá pé èmi àti ẹni yìí a ti jọ sùn sórí ibùsùn kan rí, àbí a ti jọ wà ní ìhòòhò rí, a ti jọ ṣe nǹkan kan nínú kọ̀rọ̀ rí, ó dẹ̀ pariwo tó tó báyẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló sọ pé, "Ha, ìyá Olúborí Titus, God bless you, amen, thank you." Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló sọ pé ẹlòmíì àwọn àpè yálàjẹ́, "Ha, ta ló wá parọ́ rẹ̀? Àṣẹ lọ́lẹ̀ yìí náà pa àṣẹ kínní kan ẹ wá sọ ọkọ mọ́." Mo ní mi ò sọ nǹkan kan látọjọ́ ẹ̀, mo mọ̀ọ́mọ̀ ká parí iṣẹ́ wa ní underground ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa ní underground. Nígbà tí iṣẹ́ bá ti dún, ẹ̀hẹ́, ẹ máa máa gbọ́. Èmi ti expect látàlọ́ kó jáde síta pé òun gba lẹ́tà. Mo expect àwọn agbẹjọ́rò àbí àwọn alágbẹnusọ pé kí wọ́n jáde kán ní ó ti gba lẹ́tà, ṣùgbọ́n a rí i pé wọn ò jáde. Àwa ní ká wọn bá wọn sọ, a máa tẹ̀ tún bá wọn post, ká bá wọn gbé jáde síta pé wọ́n ti gba lẹ́tà o. A máa bá wọn gbé jáde pé wọ́n ti gba lẹ́tà o. Tó bá tún jáde pé òun ò rí lẹ́tà, wọ́n máa lọ lẹ̀ mọ́ gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, lẹ̀ mọ́ gbogbo ilé ẹ̀, ó máa rí. Kò gbọ́dọ̀ sọ pé òun ò rí tànà tó lòun ló sign ẹ̀. So èmi máa rọ̀ ọ́, èmi á kàn rọ̀ ọ́, tó bá jẹ́ wípé kò bá fẹ́ wàhálà, gbogbo tó bá ní pé kó ṣe, kó ṣe, kó mọ̀ bá rẹ̀ wọ̀n rí. Gbogbo àwọn ibi tọ́rọ̀ dé dúró ìlọ́jọ́ kìíní àná, mo sọ, mo ní tí àwọn ajígini arìngini arìnginigini wọn jà, mo ní tán ṣe, mo lókù díẹ̀ káàtó, nítorí ẹ ò wádìí ohun gbogbo dájúdájú kẹ́ ẹ di òtítọ́ mú. Lọ́jọ́ kìíní àná tó jáde tó ní clarification voice note, mo ní à ṣó yẹ ká máa gbọ́ lẹ́nu ajígini àfa ajígini arìngini arìngini ní gbọ́jà wípé clarification voice note Muyideen sọ wípé mímíkì ni ẹ̀dẹ̀ gbàgbọ́.
Ìgbà tí Alhaji Kọ́lá Olóòtú sọ̀rọ̀, ó wá jáde pé apá bí òun ló ń sọ bẹ́ẹ̀ o, apá àti bí òun kọ́ ló ń sọ, ẹ sì tún gbàgbọ́. Ó tún sọ wípé àní pé lágbájá python bá ìyàwó òun sùn, ó tún yá, ó ní ó lòun ká wọn, ó ní ṣe ni wọ́n dùn lẹ́sẹ̀ wọn bá tó ní pamí sílé má pamí síta, ẹ̀dẹ̀ tún gbàgbọ́. Adẹ̀ ń sọ fún yín pé ẹ ṣèwádìí ohun gbogbo dájúdájú. Lẹ́yìn ìgbà náà làwọn kan tún wá lọ ọkọ tó wá lọ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n wá lọ pèyàwó àdéhùn tó wà láàrin èmi àti irú àdéhùn yẹn, ọ̀rọ̀ àdéhùn yẹn, wọ́n máa mú wá sílé ẹjọ́, wọ́n máa play ẹ̀ tán, wọ́n máa yànnà náà lé lórí. Á gbẹ̀rí jáde. A fẹ́ kó gbé ẹ̀rí jáde pé ẹ̀rí rèé, mo rí sẹ́ẹ̀, ẹ̀rí tí mo rí rèé, irú voice note yẹn, ẹ̀rí ẹni tó play ẹ̀ àti ìwọ tó fún wọn bó ṣe record ẹ̀, bí voice note yẹn ṣe rí nígbà tá a bá délé ẹjọ́, tójú bá kanjú ìwọ àtìyàwó ẹ̀, ẹnu yẹn á rí dẹ́ẹ̀rẹ̀ dẹ́ẹ̀rẹ̀. So tó bá dẹ̀ jẹ́ pé ò lè mítọ̀ pẹ̀lú gbogbo ohun tó bá fò kalẹ̀ tọ̀ àlẹ́ amẹ́dọ̀lá rẹ̀, á jẹ́ wípé ìwọ ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ní o bá bá rẹ̀ ó bá ti bá ìrìn àjò ayé ẹ̀ dé. Torí mo rántí pé mo ṣètò, mo ní pé àwọn òbí Muyideen, ìyá ẹ̀, ẹ̀yin family, mo ní ẹ lọ bá ìyàwó ẹ̀, mo ní kẹ́ ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí. Mo ní irọ́ tó ń pa márábìnrin ti pọ̀ jù, tó bá yá pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ, èmi mọ nǹkan tí mò ń gbọ́, èmi mọ nǹkan bí ẹwọ́ bí arábìnrin ṣe ń sunkún lọ́sàn-án àti lóru, bí wọ́n ṣe ń bully ẹ̀ lórí blue app yìí, tí wọ́n bully ẹ̀ lórí black app, táwọn ará tí red app náà ṣe tiwọn. Woman lady yẹn á máa sunkún ní gbogbo ìgbà lórí nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ nínú tí ò jẹ́ gbì tẹ̀sí fẹ́ kó kú gbì. Bó bá máa fi sílẹ̀, tó bá máa lọ, ó bá fi sílẹ̀ láyọ̀ àtàláfíà, kó bá tiẹ̀ lọ. Nínú ẹ̀ náà láti rí wípé àáfàá lẹ́gbàá sọ wípé kéèyàn àtẹ̀jẹ́ obìnrin gidi, àtẹ̀jẹ́ ìyàwó gidi, àjọṣe oní fibroid. Inú ẹ̀ náà láti gbọ́ ara bully náà ni nínú ìrìn àjò nítorí arábìnrin yóò mọwọ́ tí ò mẹsẹ̀. Àwọn èèyàn kan sì ń gbà ẹ́ gbọ́, wọ́n ní rọ́là wàá gbé dání, àti wá sọ wípé a fẹ́ mọ ẹni tó gbé òtítọ́ dání nínú àwa àti àwọn tó jẹ́ agbẹnusọ fún ẹ, kí wọ́n wá jáde síta, kí wọ́n tẹ̀lé lọ sí court, kí wọ́n wá lọ defend ẹ̀ ń bẹ̀, kí wọ́n gbé ẹ̀rí dání. Ẹ̀rí máa jẹ́ ní ìṣó wípé ó ṣojú àwọn kòrókòró. Bó tẹ̀ ṣe pé wọ́n ti delete àwọn shows yẹn, ṣùgbọ́n ó ti wà ní archive. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti wà ní ẹjọ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ó ti wà nílé ẹjọ́, tẹ́ ẹ bá lè lọ sílé ẹjọ́. Àwọn ẹ̀sìn yìí kì í fọlọ́run ṣọ́ gbogbo ilẹ̀ wa kárí wọnú nígbà tẹ́ ti rí kó ti di ọ̀rọ̀ ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ ti bèrè lọ́wọ́ ẹ̀ pé nípa ọ̀rọ̀ ìyàwó ẹ ti rí wípé dàbí pé irọ́ ló pa, àbí ẹ wá kárí wọnú, ẹ̀ lé kárí wọnú, ẹ̀yin méjèèjì orí yín ló ti bẹ̀rẹ̀. Nítorí lọ́jọ́ kìíní àná nígbà tó gbé irọ́ dé, ọjọ́ kìíní àná nígbà tó ti fẹ́ máa parọ́ mọ́ yẹn, ló yẹ kẹ́ ẹ ti kọ́, ẹ ti stop ẹ̀ pé wò ó Muyideen, ẹ má pa irọ́ kankan bí o, voice yẹ ìwọ ni o, mi ò àfẹ́ wàhálà, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, àfẹ́ wàhálà. Tó tí wà àti lágbájá bá jọ níjù, ẹ jẹ́ ká wá bá ṣe máa yanjú ẹ̀, ṣùgbọ́n má sọ pé irọ́ ni, òótọ́ ni. Ẹ fẹ́ fi make owó ni, mi ìdẹ̀rù bẹ́ẹ̀ rówó yẹn gbà. Nǹkan tẹ́ bá rówó gbà, ẹ̀ ní gbé POS lé lọ́wọ́. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀bù ẹ̀ ọjà bá kúnbẹ̀, kò ní máa ti ṣọ́ọ̀bù kó lọ máa lọ sí olódó, kó lóun lọ ṣe voice note, ó lọ ṣe fídíò lólódó. Gloria Popson, God bless you, my beautiful sister. Ibi tọ́rọ̀ dé dúró rèé, ibi asọ̀rọ̀ dé rèé. So ọwọ́ ẹ̀ ló kù sí àti gbogbo àwọn tó jẹ́ kíní group wọn tí wọ́n láwọn gbòòtọ́ dání. Ìṣẹ̀kẹ́ ẹ bá wí, báwo làwa ṣe dúró lórí òtítọ́ ta ṣe pé àkódá kó sọ báyìí. Tó bá fẹ́ báyàn jà, tó bá fẹ́ bá pásítọ̀ Adémọ́lá jà, má tún mú irọ́ tó ń pamọ́ ìyàwó ẹ̀ ti pọ̀ jù, ó ti wà carried away. Gbogbo wọn, wọ́n kàn ń lo ìyàwó ẹ̀ láti máa bring pastor down. Wọ́n ti wá gbà wípé obìnrin náà, òun náà lẹ́jẹ̀ tiẹ̀ lọ́rùn náà. Tíyàwó wá sọ wípé wọ́n bá òun lórúkọ jẹ́, ẹgbẹ́rì jáde síta. A fẹ́ gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí ìkànnì yìí. Ìyẹn gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ kí ẹgbẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ẹ gbé pàdé ẹ̀ nílé ẹjọ́. Ó ti gba lẹ́tà, tó bá lóun ò gbà, ẹ mọ́ worry, yóò padà tún gba èyí tí wọ́n lọ lẹ̀ mọ́, tí wọ́n ya fídíò rẹpẹtẹ tóun náà ó ríra rẹ̀ jù bí ìran.
Ṣùgbọ́n ó ti gbà á lánàá, signature ẹ̀ nìyẹn, àná lọ́ọ̀dẹ̀ 6 àbí, ó dẹ̀ ti kọ date sí. Tó bá wá wù ú, kó tún jáde, kó tún parọ́ pé òun ò gba lẹ́tà, bíi ta lákọ̀ọ́kọ́ tó parọ́ pé òun ò gba lẹ́tà. Ta lákọ̀ọ́kọ́ yẹn, ó tiẹ̀ ti kọjú, ó ti ṣe tó lòdì sí òfin, pé wọ́n rán agbèfọ́ba wá láti ilé ẹjọ́ kó wá fún ẹ ní lẹ́tà, ó wá gbà á, ó gba pásítọ̀ ṣé bí wọ́n ló gbà á, bóyá owó lóròbó wà ń bẹ̀, ó ti sign sí, ó sign sí ìwé tán mú wá, wọ́n dẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ó wá já tán, wá rí pé ìwé kóòtù ló wá ní àmì ò ní sign fún copy tó wà mẹ́mí ní sign fún bọ̀, ó ti gbàgbé pé signature ẹ̀ ló dẹ̀ wá parọ́. Nígbà tó bá délé ẹjọ́, tó bá fa ọ̀rọ̀ yìí, tó bá gùn, wọ́n náà mọ̀ pé wàhálà ni, torí agbèfọ́ba tó wá fún ẹ ní lẹ́tà tó sign sí yóò jáde, yóò sọ̀rọ̀ wípé òun lòún wá fún ẹ ní lẹ́tà. So ọ̀rọ̀ á wà láàrin wa àti bailiff ọ̀gá ara court court náà ló ti wá, wọ́n rán ilé ẹjọ́ ló ránṣẹ́. So bóyá kì í ṣe, bóyá kì í jíṣẹ́ dáadáa, àbò ń jẹ́ṣẹ́ láàbọ̀ ẹ̀hẹ̀, àbí wọ́n wá ní kó lọ fún Táyé lẹ́tà, bóyá lẹ́kẹ̀ndé ló lọ fún wọn, á lè ṣàlàyé ẹ̀ fún wọn dáadáa tó bá délé ẹjọ́ pé òun pé ò gba lẹ́tà. So ètò tún gbà lánàá, tó bá wẹ̀ kó tún wá parọ́ pé ò tún gba lẹ́tà, tún di méjì. So ó tún gùn dáadáa náà, àmì fàágùn ló ń fi lé lórí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Muyideen, inú mi bá dùn kó o lọ digest lẹ́tà yẹn. Tó o bá mọ lẹ́tà yẹn kà, lọ fún lọ́ọ̀yà yẹn, kò jẹ́ kán digest ẹ̀, kò jẹ́ kí wọ́n kẹ́ ẹ̀ ṣe the needful. A máa retí yín. Kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ Muyideen. Àbí ṣe aláìwọ̀n tó fẹ́ pè wọlé ni? Ṣé mo lè gbà pé mo máa ń lọ bíṣẹ́? Ibo ni fóònù yẹn gan wà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gba ìpè bíi méjì ká tó máa lọ. Ok, mo sì lè gba ìpè bí ìṣẹ́jú 15. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì. Àmì fa yóò mọ lọgùn ní ibi tí àti ibi tó tiẹ̀ wà, èyí tó wà níta nísìnyí kò tiẹ̀ kàgbàlá Gabriel rárá rárá. So ẹ jẹ́ kó wá sọ, ṣùgbọ́n lòun rí wọn ni, ìyẹn náà dáa. Oh, thank you. Okay. So fún àǹfààní gbogbo àwọn tó máa ń sọ wípé Ìyálájé, ẹ dá sí, Ìyálájé, ẹ fún wa l'update, máa ní ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, torí tá a bá ti ká ní pé a ti bẹ̀rẹ̀ sí ń rojọ́, a ti lọ ń pariwo síta gbogbo nǹkan tí. Hello? Hello, sir. Kí lẹ pé?
Ayé ni rọ́mọ láti Kòtónú.
Ah, ok, ẹ̀yin ará Kòtónú, bò ní ṣàlàáfíà lẹ́wà o?
Dáadáa la wà o.
Yes, sir.
Ẹ sì kú ètò, mo kàn come across program yìí ní ìsinmi lórí ọ̀rọ̀ Muyideen.
Yes, sir.
Ẹ wo ní ìsìn gbogbo àwọn backbone àbí wọ́n ti máa sọ ìbò náà kí wọ́n jáde báyìí, gbogbo àfáà jígini tí wọ́n láwọn lẹ́sẹ̀ lẹ̀, àwọn ọmọ èèyàn gan o, gbogbo àwọn ájìmọ́fọ́lọ́ sọ, gbogbo àwọn lẹ́gbàá.
Wọ́n lè lẹ́rìí, ẹ̀rí lè wà lọ́wọ́ wọn, kàn tiẹ̀ bá wa gbé wá sí court, wọ́n lè lẹ́rìí lọ́wọ́.
Ẹ̀rí la nídìí ọ̀rọ̀ Muyideen nìyẹn. Mo sì fẹ́ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa sóore sóore, gbogbo àwa tá a fẹ́ pèèyàn, ẹja sóore ṣe, ẹja sóore ṣe. Òun náà yóò lẹ́kọ̀ọ́ báyìí. Wọ́n kàn ròyìn bóyá Nàìjíríà ti sìn kákà bọ́ sórí social media ká máa sọ̀rọ̀ gbàù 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 gbàù, kó wá máa defend ẹ̀ báyìí, kó máa defend ẹ̀ bọ́lá jọ bọ́ bẹ́ẹ̀ ni. Mùsùlùmí lèmi o, but mùsùlùmí wa ò sọ fún wa wípé ká fojú olóore gúngi. Mùsùlùmí wo ò sì sọ fún wa wípé ká rò tó ọ̀rọ̀ ńlẹ̀ báyìí ká má lè ṣèwádìí. Torí ta ló mọ̀, ta ló Ọ̀yọ́ tí ì bá sọ̀rọ̀ tí bàbá yìí ṣe fún un.
Grateful heart.
Ẹ wo, ṣe rí àwọn bàbá wọn sọ láyé jọ wọn ní Ọlọ́run jọ òní pẹ́ ó tó dájọ́.
Bẹ́ẹ̀ni.
Sì sìn wàràwàrà.
Jet nílò jet.
Tí ó lè ṣe tó bá tètè mẹ̀bi ẹlẹ́bi, kó wá fún apology, kó sì san tanràn tí wọ́n bá fún un. Gbogbo episode tó sì ti ṣe tó fi ba arábìnrin yìí lórúkọ jẹ́ àtàwọn tó rán.
Wọ́n lọ delete ẹ̀.
Kó máa debunk ẹ̀. Àwọn delete ẹ̀ ní. Ṣé àwọn èèyàn tó bà lórúkọ jẹ́ àwọn ní ti download ẹ̀ pamọ́ ni?
Àwọn tí àwọn sísà rẹ̀ tiẹ̀ ti delete, àkàn rẹ̀ gbogbo gbàtà delete àti rẹ́rìn ní tá a fẹ́ mú àti mo ti ẹ̀rí ti wà nílé ẹjọ́.
Ẹ má da wọn ló ń jàre.
Máa jẹ́ mi ìṣó káwọn náà gbẹ̀rí wọn wá.
Ọ̀ràn tí wọn ò lè tán, ọ̀ràn tí wọn ò lè tán tí wọ́n sì ń dá ọlágbára o.
Irú Nàìjíríà mo rí rí o. Sẹ́ni bí Nàìjíríà ṣe gbolè tó gbọ̀lẹ̀ yẹn, Benin Republic kò gbolè gbọ̀lẹ̀ báyìí. Kò gbolè gbọ̀lẹ̀. Ah, ẹ wò ìyá mi, ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè.
Ẹ ṣeun,